Orúkọ fíìmù tí a fẹ́ gbé yẹ̀wò lénìí ni a pe àkọlé rẹ̀ ní Ikọ̀. Kí a tó wo ohun tí ó wà nínú apá kejì fíìmù yìí, ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣàgbéyẹ̀wò ohun tí ó ṣẹlẹ̀ nínú apá kìíní àti wípé a ní láti kọ́kọ́ ṣàlàyé ohun tí àkọlé náà túmọ̀ sí. Ní àkọ́kọ́, àkọlé fíìmù yìí túmọ̀ sí ẹni tí a rán níṣẹ́ sí ènìyàn kan àbí alárinà láàárín àwọn ìjọba àti àwọn ará ìlú. Ṣùgbọ́n nínú fíìmù yìí, Ikọ̀ jẹ́ ìránṣẹ́ àbí alárinà láàárín Elédùà àti àwọn ènìyàn kan tí Ọlọ́run fẹ́ yọ kúrò nínú ìjàmbá kan àbí mú kúrò ní ipò kan sí ipò mìíràn. Wàyí o, ẹ jẹ́ kí a wá ṣàgbéyẹ̀wò apá kìíní fíìmù yìí. Ikọ̀ dá lórí arákùnrin kan, afọ́jú ni, ṣùgbọ́n bí ó ṣe wá fọ́jú yẹn, Elédùà yàn án láti máa bá òun jíṣẹ́ fún àwọn tí ó bá kù díẹ̀ kí wọ́n bọ́ sí inú ìjàmbá. Ṣùgbọ́n ẹ̀mí kan náà tún ni Elédùà, ẹ̀mí kan náà ni Elédùà tún rán sí i láti máa sọ fún un nípa iṣẹ́ tí Ọlọ́run gbé fún un tí ó sì gbọ́dọ̀ jẹ́. Ọlọ́run fún un ní oore ọ̀fẹ́ débi pé bí ó bá fẹ́ jíṣẹ́ fún ènìyàn, yóò dárúkọ ẹni náà, yóò mọ ohun tí ẹni náà ń gbèrò lọ́kàn láti ṣe, kódà a máa mọ irú aṣọ tí olúkúlùkù wọ̀. Ẹ jẹ́ kí a tiẹ̀ wo díẹ̀ lára àwọn iṣẹ́ tí ó ti jẹ́. Ẹ jẹ́ ká wo Pásítọ̀ Ifádáre. Ẹ jẹ́ á wo Pásítọ̀ Ifádáre tí ń parọ́ gbowó lọ́wọ́ àwọn ènìyàn tí sì ń jẹ́rìí èké. Arákùnrin yìí lọ bá ìyẹn Ikọ̀, ó lọ bá a nílé ìjọsìn rẹ̀, ó sì ṣe bí ẹni pé òun náà wá láti jẹ́ kí alàgbà náà jíṣẹ́ fún òun. Alàgbà náà sì ń sọ ohun tí kò wà ní ìbámu pẹ̀lú ìgbé ayé rẹ̀ fún un. Ó kọ́kọ́ ń díbọ́n pé lóòótọ́ ni ohun tí pásítọ̀ náà ń sọ. Nígbà tó yá, ó pe orúkọ pásítọ̀ gan-an lẹ́ẹ̀mẹ́ta, ó sì sọ fún un pé kí ó jáwọ́ nínú ìjẹ́rìí èké àti píparọ́ gbowó lọ́wọ́ àwọn ènìyàn torí Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, ó sì fẹ́ kí ó ronúpìwàdà kí ó sì kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Nígbà tí ó sọ èyí fún un ní ìdákẹ́jẹ́, ó dìde ó sì bá tirẹ̀ lọ. Ẹ jẹ́ kí a tún wo arábìnrin tí ọkọ àfẹ́sọ́nà rẹ̀ fẹ́ fi ṣògùn owó tí Elédùà kó yọ látara ohun tí arákùnrin Ikọ̀ yìí sọ fún un. Ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ti dúró dè é ní ilé ìtura, ó sì ti pe orúkọ rẹ̀ sínú ìkòkò gẹ́gẹ́ bí olóògùn ṣe ní kí ó sà á pé bí obìnrin náà bá ti wọlé ní ìkòkò náà yóò máa ṣèéfín. Ló bá pe orúkọ arábìnrin náà sínú ìkòkò. Nígbà tó pè é tán ni ó bá pe arábìnrin àfẹ́sọ́nà rẹ̀ yìí lórí aago títí ni àfẹ́sọ́nà rẹ̀ bá já a kulẹ̀. Kíá èéfín tí ń yọ nínú ìkòkò ni ìfúnra arákùnrin náà bá ń lọ́pọ̀. Báyìí ni ó ṣe gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní eérú tó dà bá tọ̀ ọ́. Bí a ò bá tí ì mẹ́nuba àwọn ìbejì inú fíìmù yìí, a ò tí ì ṣe àfọ̀fún ẹ̀. Ìwà ọ̀kan lára àwọn ìbejì inú fíìmù yìí sí ìkejì rẹ̀ jẹ́ ohun tí ó kọni lóminú. Ìbejì á ṣe máa jowú ìkejì rẹ̀ torí ó lówó jù ú lọ. Kẹ́hìndé ni ó lówó ju Táíwò lọ, ṣùgbọ́n kò sí ohun tí Táíwò béèrè lọ́wọ́ Kẹ́hìndé tí Kẹ́hìndé kì í ṣe fún un. Ṣùgbọ́n Táíwò ò ní ìtẹ́lọ́rùn. Táíwò fi ọ̀rọ̀ náà lọ ọ̀rẹ́ rẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ bá ní òun yóò ràn án lọ́wọ́. Ohun tí a rí ni pé Táíwò gba owó lọ́wọ́ Kẹ́hìndé. Nígbà tí ó sì tó bí ọ̀sẹ̀ díẹ̀, ó kó owó náà padà wá fún Kẹ́hìndé láti dá a padà. Ṣùgbọ́n Kẹ́hìndé kọ̀ jálẹ̀, ó ní òun ò fẹ́ owó náà. Bí etí ò gbọ́ yìí kì í ṣe mọ̀ pé inú ò lè bàjẹ́. Ó ṣeé ṣe kí Ikọ̀ ti sọ ìgbésẹ̀ aburú yìí tí Táíwò fẹ́ gbé yìí fún Kẹ́hìndé ló ṣe fárígá bẹ́ẹ̀. Níbi tí wọ́n ti ń ṣe fàákájàá ni Apá kìíní fíìmù yìí parí sí. Ẹ jẹ́ á wá wọnú apá kejì fíìmù yìí. Nínú apá kejì ni a ó ti mọ̀ bóyá àwọn lọ́kọ-láya tí wọ́n lówó tẹ́lẹ̀ tí wọn ò sì lówó mọ́ ni a ó ti rí ìdí tí ó fi rí bẹ́ẹ̀ àti bí wọ́n ṣe padà sí ipò olówó. Nínú apá kejì ni a ó ti rí sẹ̀ríà tí àbúrò ikọ̀ ọkùnrin dá fún un. A ó sì rí ìdí tí ojú ikọ̀ ṣe fọ́ àti ìdí tí kì í fi gba ẹ̀bùn lọ́wọ́ ẹni tí ó bá jíṣẹ́ fún. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tẹ aago tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ kí ẹ lè máa mọ àwọn àsìkò tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé.